Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo kí gbogbo ẹ̀yin ti Ìbàdàn, Ìbàdàn májàmájà tó fi kára wájú lẹ́rú. Àwọn Fúlàní ti yarí nílùú Ọ̀yọ́ o. Wọ́n lébi máa pa àwọn ará Ọ̀yọ́ dáadáa, wọn ò ní rẹ́ran jẹ. Fúlàní ló sọ bẹ́ẹ̀ o, kì í ṣe Lady K. Àwọn Fúlàní sọ wípé ebi máa pa àwọn ṣégè. Ẹ gbọ́, wọ́n lébi máa pa ṣégè sí wọn lára nílùú Ọ̀yọ́. Wọ́n ní àfi tí Ṣèyí Mákindé, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀lé, àfi tó bá ṣe nǹkan táwọn fẹ́. Ẹ wá bí wípé kí ni Fúlàní fẹ́ tí Fúlàní fi dúnkokò mọ́ Ṣèyí Mákindé o àti gbogbo àwọn tọ̀yọ́ State? Ẹ bí wípé kí ni Fúlàní fẹ́, nítorí Governor Ṣèyí Mákindé sọ wípé kí wọ́n má da ẹran mọ́ ní ibi táwọn èèyàn ń gbà ní títì, kọ́dẹ̀ má fi ẹran jẹ oko àwọn èèyàn mọ́ nílùú Ọ̀yọ́. Kẹ máa wo bí àyè ṣe gba tápà Fúlàní tí wọ́n kọ́ lè gòlókó. Kẹ máa wo itú táwọn people yìí tí wọ́n pa ní ilẹ̀ bàbá wa, kí àwọn Miyetti Allah kí wọ́n dẹ̀ kó àwọn ọmọ wọn, kó dẹ̀ máa support wọn pẹ̀lú iṣẹ́ burúkú tí wọ́n ṣe ní ilẹ̀ Yorùbá, pẹ̀lú bí wọ́n ṣe dá ìran Yorùbá ní gbèsè. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, pẹ̀lú ìwà láabi tí Fúlàní wù, káwọn Miyetti Allah dẹ̀ tún máa support wọn, kó máa sọ wípé kò sí kankan tó máa ṣẹlẹ̀, kó máa sọ wípé ohun tí Fúlàní bá fẹ́ òun ni gómìnà gbọ́dọ̀ fẹ́ pẹ̀lú gbogbo ará ìlú, láì ṣe pé Kánò la wà, láì ṣe pé Katsina la wà. Àwọn ọmọ Yorùbá tàtà, ṣé gbogbo wa náà ti rí bó ṣe ń lọ báyìí nílẹ̀ Yorùbá? Ṣe ti rí bí ọmọ àlè, ọmọ ọ̀rọ̀ kíran? Mi ò sọ́rì láti sọ torí wọn ò ń ṣe ìran mi, bí wọ́n ṣe fọwọ́ lálẹ̀ ní ilẹ̀ bàbá wa. Àwa ní káwọn ọmọ Yorùbá ká pawọ́pọ̀, ká come together, ká gbára wa lóko ẹrú. Tí ò bá ṣe wípé àwọn olórí wa wọ́n ti jẹ dòdò ni ò jẹ́ kí wọ́n lè sòdodo. Wọ́n ti jẹ dòdò, wọ́n ti sọ àṣẹ nù. Wọ́n ti jẹ dòdò, wọ́n ti sọ agbára nù. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, ṣó yẹ kí odidi governor ìlú kó pàṣẹ fún àwọn Fúlàní, kí àwọn olórí wọn láti òkè náà dẹ̀ wá pàṣẹ wípé kò sí nǹkan tó jọ, àwọn ò ní gbọ́, àwọn ò ní gbà? Ṣé ó yẹ kí governor kó pàṣẹ níwọ̀nba ìgbà tí Governor Ṣèyí Mákindé náà tó jọ òfò tó rí itú táwọn people yìí pa nílẹ̀ Yorùbá, wípé àwọn people yìí mọ̀ pé wọ́n fi ìyà jẹ ìran Yorùbá ni? Ẹ lọ wo ìkóríta tí Fúlàní ti fìyà jẹ wájú ibi oúnjẹ, nígbà tí wọ́n mọ̀ pé okùnrin la fi gbé tìta. Tá a bá jẹun kánú, òun la máa lè jókòó, tá a máa ràrò jinlẹ̀, tá a máa mọ ohun tó tó, ohun tó yẹ láti ṣe. Fúlàní wá jókòó síbẹ̀ dè wá, ọwọ́ àgbàbẹ̀ yọ sí wa láti lè ṣe kíni, láti lè máa dà wá láàmú, láti lè fìyà jẹ wá. Ẹ wo gbogbo ilẹ̀ yẹ káàárọ̀ òjíire, wọ́n sọ di aṣálẹ̀. Màmá kan send fídíò kan sí mi, bóyá kí n tiẹ̀ play fídíò náà kárí. Ẹ̀rù Ọlọ́run bà mí nígbà tí mo rí fídíò tí màmá yìí send sí mi, nígbà téèyàn tó wà nílùú òyìnbó tí wọ́n lọ dá oko sí ilé, tí àwọn Fúlàní dẹ̀ bà gbogbo oko yẹn jẹ́. Ìyá oníyà tó wò wípé à àgbà ti dé, jẹ́ kí n máa lọ sílé, kí n lọ sinmi. Wọ́n ní ilé làbọ̀ síbi oko, wọ́n ní ilé làbọ̀ síbi oko. Ọmọ Yorùbá tàtà, ẹ jí, ẹ má sùn. Ìyá oníyà wá fi gbogbo òógùn ayé wọn, òógùn tí wọ́n ṣàjọ nílùú òyìnbó, wọ́n wá lọ fi dáko sílé. Ẹ̀yin ìyá yìí, bàbá mi, fídíò náà wà lọ́wọ́ mi méjèèjì bí o tí bàbá yẹn send sí mi o. Bàbá yẹn ti padà sí UK, wọ́n ti padà lọ́wọ́ eré nígbà tí ilé ò ṣe dúró. Nǹkan àgbẹ̀ tí wọ́n gbẹ̀mí lé, nítorí ohun tó tàjù ní ilẹ̀ Yorùbá ní sìn lọ́wọ́lọ́wọ́ yìí, òun ni oúnjẹ jíjẹ, òun ni business tó rèrè jù ní ilẹ̀ káàárọ̀ òjíire, pàápàá ní gbogbo Nàìjíríà. Oúnjẹ jíjẹ òun ni business tó gbásíkì, tó mú yes lọ́wọ́ yìí. Nígbà tí ìyá oníyàwó wò pé òkè, gbogbo iṣẹ́ tí mo ti ṣe nílùú òyìnbó, jẹ́ kí n lọ fi invest, kí n lọ fi dá farm sí ẹ̀ ọ̀rọ̀ ẹ̀, kí ló ti pè farm náà ní, kí n lọ fi dá farm sílẹ̀. Wọ́n gbin ẹ̀gẹ́, wọ́n gbin oríṣiríṣi nǹkan. Àgbẹ̀ roko bọ́dún dé wípé pátápátá oṣù mẹ́ta mẹ́ta wọ́n máa invest, wọ́n máa wú kókó.
Wọ́n máa tà á jíyẹ oúnjẹ òkúta nílùú Nàìjíríà. Oúnjẹ á wà ní ilẹ̀ Yorùbá. Fúlàní wọ́n wọlé mọ́ o. Ìyóníyà ti sá padà sílùú òyìnbó o. Ẹ wo ayé lóde. Mélòó mélòó àwọn ọmọ Yorùbá tàtà? Ẹlòmíì ra lẹ̀ éka 10, ẹlòmíì ra lẹ̀ 20 acre, ẹlòmíì ra lẹ̀ 50 acre. Gbogbo wọn ti oko pani, wọ́n ti ilẹ̀ pani nígbà tí wọ́n gbìyànjú àti fi dáko tí Fúlàní rọ̀ wọ́n léèmọ̀. Àṣà tí àwa ò lè lọ dá ní ilẹ̀ Fúlàní, ní ilẹ̀ Haúsá, Fúlàní dá ní ilẹ̀ bàbá tiwa. Wọ́n lè gbé oúnjẹ wọn wá fún wa. Owó tó yẹ ká fi ra oúnjẹ mẹ́ta, àá fi ra ẹyọ kan lọ́wọ́ Fúlàní. Fúlàní a máa sọ fún wa pé wàláì, iye tó gbà nìyẹn. Ẹ wo iye tí wọ́n ta iṣu ẹyọ kan ní Nàìjíríà nísìn. Iṣu ẹyọ kan wọ ₦10,000. Tí ẹ bá máa rí iṣu 5,000, ó kéré kú. Ní iṣu tó jẹ́ wípé ní ńlá, tó jẹ́ pé àgbégbé lẹ́ máa gbé kí èmi tó kúrò Nàìjíríà ní 2010, 2023 is 1,500, kò wọ 2,000. Tí ẹ bá kó márùn lórí àbókí, máa fún ní 7,000. Ìgbà míì gan, máa kó 6,000 ní lọ́wọ́, á ta fún mi o. Iṣu tó máa wúwo bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ báyìí nísìnyí, tẹ́ bá máa ra iṣu bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó bẹ̀rẹ̀ láti 10,000. Ibo ló ti wá? Ilẹ̀ Haúsá ni. Ṣé àwọn ò ní ilẹ̀ ní ilẹ̀ Yorùbá tó lè fi gbé iṣu? Àmàdí Fúlàní màdí òjò àjèrè oko wa. Fúlàní gba gbogbo owó wa, wọ́n lọ fi ra irinṣẹ́ burúkú tó fẹ́ fi bá wa jagun. Àbí gbogbo armor tank kọ̀ọ̀kan tí wọ́n gbà yìí, tí wọ́n rà jọ yìí, tá à ń rí lórí social media yìí, kí ni wọ́n fẹ́ fi ṣe? Kí ni wọ́n fẹ́ fi gbogbo àwọn mọ́tò ogun, mọ́tò ogun, mọ́tò ogun pẹ̀lú àwọn ìbọn burúkú tí wọ́n rà, kí ni wọ́n fẹ́ fi ṣe? Ọmọ Yorùbá tàtà, ṣèbówó tó gbà lọ́wọ́ wa ni wọ́n á kidnap, wọ́n á gbowó. Fídíò kan náà wà lọ́wọ́ mi bíbáyìí, kò ṣeé wò, kò ṣeé post, kò ṣeé post. Kẹ́ wo bítíbitì owó tí Fúlàní gbà kó tó di pé owó àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, àwọn ògbójú ọdẹ, kọ́wọ́ wọn tó tẹ̀. Fúlàní demand fún 100,000, 100 million, 100 million. Wọ́n bá fà á títí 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 sí 30 million. Ó ní kó gbé wá. Nígbà tó máa dé ibi tó fẹ́ fi ti lọ gbé 30 million fún Fúlàní, tẹ́ bá rí Fúlàní ọ̀hún, ah, kábíyèsí Elédùmarè, tí ẹ bá rí Fúlàní tó fẹ́ gba 30 million owó kidnapping lọ́wọ́ àwọn ọmọ Yorùbá tàtà, láì mọ̀ wípé wọ́n ti kó àwọn ọlọ́dẹ, wọ́n ràgàbò wèrè pẹ̀lú ìbọn lọ́wọ́. Fídíò yẹn wà bí o. Ó gbìyànjú fẹ́ pa àwọn people yẹn, wọ́n ṣá ọwọ́ tó fẹ́ fi yìnbọn, wọ́n gbé àdá sí i, wọ́n gbé àdá sí ilẹ̀ jẹ́ pin tù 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 tù. Fídíò yẹn burú, kò ṣe post ní ilẹ̀ Yorùbá wa iná yìí. Tó bá jẹ́ pé ó rí 30 million, ọwọ́ àtò owó yẹn, ọwọ́ àtò sílẹ̀ ilẹ̀ pé owó tó fẹ́ gbà rèé o. Tó bá jẹ́ pé ó rí owó yẹn gbà lọ, kí ló lọ fi ṣe? Wọ́n á tún lọ fi ra nǹkan ọjà tó fẹ́ fi wá kó wa lẹ́rú. Wọ́n á gba òbítíbitì owó lọ́wọ́ wa tá a máa fi ra oúnjẹ lọ́wọ́ Fúlàní. Ọmọ Yorùbá tàtà, àwa lọ máa fi ṣe kíni? Wọ́n á lọ máa fi invest sórí nǹkan ọjà. Wọ́n á gba òbítíbitì owó lọ́wọ́ àwọn tó bá kidnap, wọ́n á lọ fi invest sórí nǹkan ọjà. Àwa wá nìyí, wọ́n rí ọ̀tá wa sí kolobo. Kò sí kankan lẹ̀ Yorùbá, oúnjẹ kò sí, nǹkan ọjà kò sí, nǹkan àmúṣagbára wọ́n ti ṣe kíni? Wọ́n ti fi ẹ̀tọ́ kó lọ tó bọ́ wa lọ́wọ́ nílẹ̀ káàárọ̀ òjìrì. Kẹ máa wo ibi tí àwọn people yìí, ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ bá mi ṣí ẹ̀kẹ́ wá gbọ́ bí wọ́n ṣe wá ń dún ìkòkò mọ́ Ṣèyí Mákindé, nítorí ó sọ fún wọn wípé bẹ́ẹ̀ ṣe máa gba da ẹran yìí lélẹ̀, báyìí ní kẹ́ ṣe, báyìí ní kẹ́ ṣe. Fúlàní ní kí Ṣèyí Mákindé fòpò níṣò. Kò wá gbé lórí Ṣèyí Mákindé nìkan o, ó kọ gbogbo àwọn ará Ìbàdàn. Wọ́n lè bí apáyé. Ṣé wọ́n mọ̀ pé ẹ̀ lè jẹun láì rẹ́rọ̀? Kí Fúlàní máa sọ wípé àwọn ọmọ Yorùbá ní Ọ̀yọ́ State, wọn ò ní rí ẹran jẹ. Ara bẹ́ẹ̀ rí rí mo lórí ológbò látẹ. It shock me, it shock me. Kí Fúlàní máa dúnkokò mọ́ wa wípé tí Governor Ṣèyí Mákindé ò bá ti lè cancel òfin tó ṣe, ebi ẹran, ebi ẹran ó máa pa wọ́n lọ́yọ́ State. Àwọn ò ní kẹ́ran wá sọ́yọ́ State mọ́, débi tí àwọn máa ta ẹran fún wọn lọ́yọ́ State. Kẹ́ máa wáyé lóde. Ẹ wo bí ta padà bára wa nílẹ̀ Yorùbá. Àwa là ń ṣe party. Fúlàní mélòó lẹ́rí tó ṣe party lóṣù tó pa màálù? Mo rántí gbà tí mo wà ní Kòròdú, àwọn Fúlàní màálù dẹ tó da ẹran kan, wọ́n wà lẹ́yìn ìkúlé ilé mi. Nígbà tí ìkànnù wọn bímọ, túwó àti ọbẹ̀ lúrú wọn yẹn lásán ni wọ́n sè, kò sẹ́ran bẹ́ẹ̀.
Kọ́wọn aládùúgbò tó yarí wọn lọ pé ta ló máa bá yín jẹ ẹni àdúgbò màálù tó tó yìí, ẹ lè pa màálù. Lọ́ fi lọ mú kékeré màálù lọ́ fi pa fọwọ́n aládùúgbò. Ebi Àyọ̀ká ò jẹ́ bẹ́ẹ̀ o, torí mi ojú oúnjẹ rádaràda, mo máa ń ṣe oúnjẹ jẹ ni. Lọ́wọ́ aṣẹ̀ṣẹ̀ wá lọ pa màálù, lọ́wọ́ aládùúgbò wá ṣùrù bò wọ́n pé ẹ̀hẹ́, lọ́wọ́ àṣekiri, lọ́wọ́ àfi wá fi serve àwọn ará àdúgbò. Bọ́n ṣe wá serve àwọn ará àdúgbò tó, egungun ẹ̀ ló kéré jù, àwọn people yóò tọ́wò egungun ẹ̀, wọn ò tọ́wò. Ẹ dẹ̀ wo bí wọ́n ṣe ń sin màálù tó, àwọn wo ló ra màálù? Ṣe báwa Yorùbá yìí ni? Party, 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 party. Fúlàní wá dùnkòkò mọ́ wọn ní Ọ̀yọ́ State wípé ebi ẹran máa pawó, wọn ò ní rẹ́ran jẹ. Ẹ jẹ́ àjọ gbọ́ ìròyìn pàpàpà ìròyìn. Ẹ jẹ́ wá raṣọ o. 76 Wentworth Street ní mo wà o. Ẹ wo àwọn ọjà bíbí tún ṣẹ̀ṣẹ̀ dé. Ìṣòwò lẹ́wọ̀ lọ́kọ yẹn, wọ́n ń ṣiṣẹ́ ni o. Àwọn tó ń ṣiṣẹ́ ló kó gbogbo yẹn síbẹ̀. Ẹ̀rí ta tẹ́ rug sí, ẹ jẹ́ fi hàn yìí. Ṣe ti rí? Wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ ni, wọ́n ń ṣiṣẹ́ ní the other side. Wọ́n affect ọ̀dọ̀ mi bí báyìí sí òun lọ́ sort out. Now ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ àjọ gbọ́ ròyìn ẹ lẹ́nu Fúlàní. Ẹ bọ́ bọ̀ bọ́ bọ̀ bọ́ bọ̀, a máa gbọ́ dáadáa. Ó yá.
Ọgbẹnu tán.
Ẹ ó gbẹnu.
Ẹgbẹ́ Miyetti Allah gùnlé ìyanṣẹ́lódì ọlọ́sẹ̀ 2 nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bá kọ̀ láti fààyè gba ìdaranjẹ ẹran námọ̀ àti wàrà, yóò dìtàn nípínlẹ̀ náà. Àwọn ẹgbẹ́ Fúlàní oní nǹkan ọ̀sìn nípínlẹ̀ Ọ̀yọ́ ti gùnlé ìyanṣẹ́lódì ọlọ́sẹ̀ 2 láti fi pè fún gbígbẹ́sẹ̀ kúrò lórí òfin tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe tako ìdaranjẹ níta gbangba. Níṣe lẹ́nu àwọn èèyàn tó kúndùn àti máa jẹran námọ̀, jẹran ògúnfe, jẹ wàrà tàbí mu núnù gbẹ láti bí ọjọ́ Ìṣẹ́gun Tuesday, pẹ̀lú bí àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn Fúlàní ọ̀hún ṣe gùn lé ìyanṣẹ́lódì náà. Ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 12 oṣù kẹjọ ọdún yìí ní àwọn ẹgbẹ́ náà kéde ìyanṣẹ́lódì ọ̀hún níbi ìpàdé àwọn oníròyìn tí wọ́n ṣe nílé ẹgbẹ́ wọn tí ó wà ní agbègbè Akínyẹlé nílùú Ìbàdàn. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn Fúlàní ọ̀hún tí ó panupọ̀ ṣe ìkéde náà ní Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, Miyetti Allah Kautal Fulani, the National Association of Cattle Dealers of Nigeria àti àwọn ẹgbẹ́ mìíràn tí wọ́n ń ṣe òwò ẹran ọ̀sìn ní Nàìjíríà. Àwíjàre àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ náà fún ìgbésẹ̀ ìyanṣẹ́lódì yìí ní kò sẹ̀yìn fífòfin de ìdaranjẹ níta gbangba èyí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe, tí wọ́n sì gùn lé ìmúṣẹ rẹ̀ láìpẹ́ yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, alága àpapọ̀ ẹgbẹ́ Miyetti Allah nípínlẹ̀ Ọ̀yọ́, Alhaji Sani Muhammed, tí wàá rọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, láti dákun dábọ̀ gbẹ́sẹ̀ kúrò lórí òfin náà tí ó ṣe tako ìdaranjẹ níta gbangba. Ó ní bí ẹni tí gómìnà fẹ́ mọ̀ọ́mọ̀ fìyà jẹ àwọn ọlọ́sìn màálù ni. Ó ní kí gómìnà jẹ́ mọ̀ dájú pé àwọn ò lóko, àwọn ò lódò, ẹran dídà ní iṣẹ́ àwọn, ní òwò tí àwọn mọ̀ dájú tí àwọn fi ń bọ́ bùkátà ilé àwọn. Bí ìjọba bá wá kọ̀ láti jẹ́ kí àwọn òṣìṣẹ́ tí àwọn mọ̀ dájú yìí, á jẹ́ pé ìjọba fẹ́ fi ìyà jẹ àwọn ni. Tí a ò bá gbàgbé, lọ́dún 2024 tí ó kọjá ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ lórí òfin kan tí ó rọ̀ mọ́ ìgbọ̀nsẹ̀ ṣíṣe níta gbangba àti
Welcome to the DR Energy Platform.
Ẹ má bínú o, àwọn onípolówó wọn yé máa polówó, wọn yé máa rí polówó gbé wa. Àfi sùúrù, oníkálukú pèrò sọ́kọ̀ polówó ọjà ẹ̀ ni.
Àwọn èèyàn tó kúndùn àti máa jẹran námọ̀, jẹran ògúnfe, jẹ wàrà tàbí mu núnù gbẹ láti bí ọjọ́ Ìṣẹ́gun Tuesday, pẹ̀lú bí àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn Fúlàní ọ̀hún ṣe gùn lé ìyanṣẹ́lódì náà. Ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 12 oṣù kẹjọ ọdún yìí ní àwọn ẹgbẹ́ náà kéde ìyanṣẹ́lódì ọ̀hún níbi ìpàdé àwọn oníròyìn tí wọ́n ṣe nílé ẹgbẹ́ wọn tí ó wà ní agbègbè Akínyẹlé nílùú Ìbàdàn. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn Fúlàní ọ̀hún tí ó panupọ̀ ṣe ìkéde náà ní Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, Miyetti Allah Kautal Fulani, the National Association of Cattle Dealers of Nigeria àti àwọn ẹgbẹ́ mìíràn tí wọ́n ń ṣe òwò ẹran ọ̀sìn ní Nàìjíríà. Àwíjàre àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ náà fún ìgbésẹ̀ ìyanṣẹ́lódì yìí ní kò sẹ̀yìn fífòfin de ìdaranjẹ níta gbangba èyí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe, tí wọ́n sì gùn lé ìmúṣẹ rẹ̀ láìpẹ́ yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, alága àpapọ̀.
Ẹgbẹ́ Miyetti Allah nípínlẹ̀ Ọ̀yọ́, Alhaji Sani Muhammed, ti wá rọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, láti dákun dábọ̀ gbẹ́sẹ̀ kúrò lórí òfin náà tí ó ṣe tako ìdaranjẹ̀ níta gbangba. Ó ní bí ẹni tí gómìnà fẹ́ mọ̀ọ́mọ̀ fìyà jẹ àwọn ọlọ́sìn màálù ni. Ó ní kí gómìnà jámọ̀ dájú pé àwọn ò lóko, àwọn ò lódò, ẹran dídà ní iṣẹ́ àwọn, ní òwò tí àwọn mọ̀ dájú tí àwọn fi ń bọ́ bùkátà ilé àwọn. Bí ìjọba bá wá kọ̀ láti jẹ́ kí àwọn òṣìṣẹ́ tí àwọn mọ̀ dájú yìí, á jẹ́ pé ìjọba fẹ́ fi ìyà jẹ àwọn ni. Tí a ò bá gbàgbé, lọ́dún 2024 tí ó kọjá ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ lórí òfin kan tí ó rọ̀ mọ́ ìgbọ̀nsẹ̀ ṣíṣe níta gbangba àti dídà màálù àti àwọn ẹran ọ̀sìn míì kiri níta gbangba. Bí ó tilẹ̀ jẹ́ pé láti ọdún 2019 ni wọ́n ti ṣe òfin náà, àmọ́ ṣùgbọ́n àmúlò rẹ̀ bẹ̀rẹ̀ láti ọdún 2024 tí ó kọjá. Ìkìlọ̀ lásán ni ìgbésẹ̀ ìyanṣẹ́lódì yìí jẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́, gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ náà ṣe wí. Wọ́n ní bí ìjọba kò bá tètè wá nǹkan ṣe sí lẹ́yìn tí ọ̀sẹ̀ 2 náà bá pé tán, ẹran jíjẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò di ọ̀wọ́n gógó débi tí wọ́n ó fẹ́ẹ́ lè máa fi ẹran jíjẹ tàbí wàrà jíjẹ pìtàn.
Fúlàní kìlọ̀.
Ẹ ṣé púpọ̀ fún gbígbọ́ àti wíwò tí ẹ̀ ń wò wá. Ojú tí ẹ̀ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ̀ sì fi ń gbọ́ wá kò ní di. Láṣẹ Elédùà, yóò sì dára fún yín. Ìrora tó burú jẹ́.
Ṣe gbọ́ gbogbo kọ́tọ̀kọ̀tọ̀ táwọn Fúlàní sọ? Àwọn oníṣẹ́ míì ju káwọn da ẹran kiri, kẹ́yìn wá da ẹran àwọn táwọn náà oníṣẹ́ míì ju iṣẹ́ àgbẹ̀ lọ, kẹ́ lọ fi jẹ oko wọn, kẹ́ bà kókó wọn jẹ́, pákí tó ti tóbi dáadáa kẹ́ wú jáde. Ẹ̀yin tẹ́ bá máa ń follow page mi dáadáa, ẹ ti rí fídíò kan tí mo ṣe gbà kan, kò tí ì lè ju bóyá 2 months lọ tí màá ṣe mistake, tí mo play àwọn videos lóríṣiríṣi, itú tí àwọn Fúlàní pa nínú oko, àrà tí wọ́n fi àwọn màálù dà sínú oko lóko. Wọ́n dẹ̀ wú àwọn ẹ̀gẹ́ tó jẹ́ wípé ó tóbi tó apá mi báyìí, wọ́n dẹ̀ wú, wọ́n dẹ̀ bẹ́ ládàá fún àwọn màálù kọ́ máa jẹ́. Kì í ṣe ẹyọ kan, kì í ṣe méjì o. Wọ́n dẹ̀ kó oko, wọ́n kó màálù wọnú oko àgbàdo, wọ́n dẹ̀ bẹ́ àwọn àgbàdo yẹn báyìí, wọ́n dẹ̀ bẹ́ báyìí fún màálù. Àwọn tó wá sọ wípé àwọn ò níṣẹ́ méjì ju káwọn da màálù lọ, àwọn tí wọn wá níṣẹ́ méjì ju iṣẹ́ àgbẹ̀ lọ, tí ẹ̀yin wá ń ba ìkókó wọn jẹ́, account wọn ní kọ́kọ́ sí, account wọn ní kọ́kọ́ sí. Kẹ́ máa wo àwọn Fúlàní wọ̀nyí. Ṣẹ́yìn ohun tó jẹ́ kí n gbé fídíò yìí wá kò ju wípé lákò tí jẹ́ ká mọ̀ wípé ní ìlú Nàìjíríà, Fúlàní support Fúlàní. Ẹ wo àwọn àpapọ̀ àwọn tó ń ta ẹran àtàwọn Miyetti Allah, five and six ni wọ́n. Òun ló fi jẹ́ wípé bá a ṣe ń pariwo tó wípé àwọn people yìí ń fi ẹran ba oko jẹ́, ìjọba ò rí nǹkan ṣe sí nílùú Nàìjíríà. Wọ́n dẹ̀ ṣe, wọ́n jẹ́ lọ successful. Ìjọba ò rí nǹkan ṣe sí. Àwọn people yìí dẹ̀ bà ayé àwọn olóko jẹ́, wọ́n bà ayé àwọn àgbẹ̀ jẹ́, wọn ò rí support. Ẹ wá wo àwa Yorùbá, níbi tó yẹ kí àwọn bàbá Ọbásanjọ́ kí wọ́n dìde àti bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kí wọ́n dìde. Àtẹ̀gbọ́n pé Ayọ̀ Adébánjọ, àwọn ti kọjá ṣáájú ilé ọ̀hún, wọ́n ti gba ẹ̀kúrú jẹ lọ́wọ́ ẹbọra tiwọn. Ṣùgbọ́n àwọn àgbààgbà tó kù ní ilẹ̀ Yorùbá, ṣebí Ọbásanjọ́ mọ̀ nípa iṣẹ́ àgbẹ̀, nípa farming, wọ́n mọ bó ṣe rí náà, wọ́n mọ bó ṣe rí, wọ́n mọ̀ nǹkan táwọn àgbẹ̀ yẹn tí wọ́n pass through kí wọ́n tó débi tó dé. Kí gbogbo wọn wá dìde pẹ̀lú bá ṣe ń pariwo tí fídíò oríṣiríṣi ń circulate kiri lórí íńtánẹ́ẹ̀tì wípé ẹ wò nǹkan táwọn Fúlàní ṣe, ẹ wo bó ṣe fi màálù jẹ oko àgbàdo, ẹ wo bó ṣe jẹ oko pákí, ẹ wo bó ṣe ba ẹ̀fọ́ àtàtà jẹ́ lóko, ẹ wo àrà tí wọ́n dá. Kí wọ́n àwọn àgbàlagbà yẹn ló wá dìde kó wá collabo papọ̀ láti gbé ogun ti ìwà ìbàjẹ́ Fúlàní. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé kò ní dáa? Ṣùgbọ́n àgbààgbà mélòó lẹ rí tó dìde? Ibi táwọn ọmọ Yorùbá máa ti mọ̀ nìyẹn wípé alágbàlagbà kan nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí sáyé tún dáwọn padà sẹ́yìn díẹ̀. Lórúkọ Jésù, àdígbògùn padà sẹ́yìn. Mo kàn fẹ́ jẹ́ ká tún flashback. Ẹ wo ọba Asẹ́lú, mo rántí. Ẹ wo kábíyèsí ọba Asẹ́lú. Interview tí mo sọ wà lórí BBC, orí BBC Yorùbá ni bàbá yẹn ti grant video interview yẹn, kì í ṣe write up o, tí bàbá yẹn ti sọ nǹkan tí àwọn Fúlàní ṣe fún àwọn odidi ọba aládé nìyẹn o, bí àwọn ṣe fi òbítíbitì millions tí àwọn fi dá oko tí Fúlàní dẹ̀ jẹ́ ẹrù.
Àárín káwọn bá support wọn o, kí wọ́n ṣe kíni, kí wọ́n gbé ìgbésẹ̀ pé no, eléyìí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀, a gbọ́dọ̀ tọwọ́ ìbàjẹ́ bọlẹ̀. Òun ló wá ń jàwé èèyàn ìlọ nílẹ̀ Yorùbá yìí. Tí Fúlàní kan tí eṣinṣin bá rí àwọn Miyetti Allah igba, wọ́n máa dìde tí ẹyọ kan yẹn, wọ́n máa dìde tí wọ́n máa gbálẹ̀ nínú ìṣòro yẹn. Ẹ wo àtìgbà tó ti sọ wípé wọ́n mú àwọn Fúlàní tí wọ́n bà nǹkan jẹ́, wọ́n mú àwọn kidnapper, wọ́n mú kinní kan, ibo lẹ́mọ̀ tí wọ́n wọlé sí? Àwọn dà lọ́jọ́ tòní? Ibo ni wọ́n wà? Ìbéèrè tí ó fàjà, ibo ni gbogbo wọn wà? Ìjẹ́ gbogbo wọn wọ́n, gbogbo àwọn kidnapper tó mú, gbogbo àwọn terrorist tó mú, gbogbo àwọn Fúlàní tó kó ẹran jẹ oko lóko tí wọ́n mú, tí wọ́n fà léjọba lọ́wọ́, ṣe gbogbo wọn mọ́? Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọmọ Yorùbá ni wọ́n fà léjọba lọ́wọ́, tẹ́ bá gbọ́ pé ó ti lọ, ẹ̀mí àbọ̀ sí ẹ máa gbọ́ the end ìrìn àjò ayé ẹ̀ nínú Nàìjíríà. Ṣùgbọ́n Fúlàní ẹ̀ ní gbọ́ the end lórí wípé Ṣèyí Mákindé wá sọ wípé ẹ má da ẹran nínú ìlú mọ́. Gbogbo àwọn Miyetti Allah dìde. Àwọn Miyetti Allah, báwa ṣe sọ wípé aláwọ̀ àgbààgbà ńlẹ̀ Yorùbá làwọn Miyetti Allah yẹn náà jẹ́ àgbààgbà fún àwọn people tá à ń sọ yìí o. Wọ́n dẹ̀ dìde, wọ́n bẹ̀rẹ̀ sí ní pé ìgbìmọ̀ sí gbìmọ̀, group by group, group by group, gbogbo àwọn tó nífọ̀ tó lè kọ́nà, wọ́n dẹ̀ dìde. Wọ́n ṣe kí ni? Wọ́n ní kí Ṣèyí Mákindé kó gbé embargo yẹn kúrò. Kẹwàáyé lóde, ẹwẹ́nu lẹ́wẹ́nu ọkọ́. Ilẹ̀ Yorùbá ti di pé má ní èèyàn ara ẹni kò ní jà fúnra ẹ̀ wọ́n tó bá fẹ́ gbáyé ilẹ̀ Yorùbá, nítorí ẹni tó dìde láti jà fún yẹn, wo tọmọkùnrin yẹn fèsì, ẹwọ́n tí Sunday Igboho fèsì nísìn. Èèyàn kan ṣoṣo tó dìde wípé ẹ má pa àwọn èèyàn mímọ́, ẹ má dá àwọn èèyàn ní gbèsè. Ta ló pè mí? Ẹ má dá àwọn èèyàn ní gbèsè, ẹ má bà ayé àwọn èèyàn jẹ́, ẹ má ṣèkà fáwọn èèyàn. Ẹ wo nǹkan tí ẹni yẹn fèsì nísìn, ẹ wo ìyà tó ń jẹ́, ẹ wo tó là kọjá, ẹ wo inú yín yìí lo, ẹ wo ìlà yìí lo tó ń fèsì. Ẹ má bínú. Ẹ wo nǹkan tó ń fèsì, ẹ wo gbogbo àlàkọjá tí báyẹn kọjú lórí wípé ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí fún nǹkan mímọ́ báyìí, kásà báyìí, káwòdì, ẹ jẹ́ ká gbára wa, ẹ jẹ́ ká gbàrọ̀ wa lóko ẹrú. Ẹ wo ohun tó ń fèsì. That is Nigeria. Ìdí nìyí tó fi jẹ́ pé gbogbo àwọn ọmọ Yorùbá gbọ́dọ̀ come together. Gbogbo ìtàwọn chief imam ń ṣe tó ń sọ pé èèyàn kan làwọn embrace, èèyàn kan làwọn ṣe kiri, èmi ò mọ. In fact, Yorùbá, Yorùbá, ẹ mọ̀ pé dìbò tí à ń dáná tẹ̀, dìbò tá à ń fi ìyà jẹ ìran wa, àtẹni tó dáná tẹ̀, àtẹni tó bá wọn koná mọ́, àtẹni tó bá wọn jẹ oúnjẹ tó fi sè, ìran yìí nìyà ń jẹ wàláì, because ọ̀tẹ̀ ò ní bímọ re, ọmọ burúkú ló máa bí nílùú Nàìjíríà. Dìbò tó dẹ̀ bí ọmọ burúkú, dìbò tí àwọn ẹbí, àwọn ará tó máa ṣe kíni, tó máa nípa níbẹ̀. Tí àwa náà bá come together bí àwọn Miyetti Allah ṣe ń ṣe àwọn Fúlàní, ìyà ò máa ní jẹ̀rọ wa. Àbí mo parọ́ ni? Ìran wa ò máa ní rí dààmú, ìran wa ò máa ní rí wàhálà, ibi ò máa ní ṣẹlẹ̀ sẹ́bí wa, ibi ò máa ní ṣẹlẹ̀ sẹ́bí wa. Gbogbo àlàkọjá yà máa dópin. Ìtàwọn Fúlàní gàba lé wa lórí yà máa dópin. Àwa náà máa lẹ́nu ọ̀rọ̀. Àwọn Fúlàní Miyetti Allah wọ́n lẹ́nu ọ̀rọ̀. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìlọrin náà, ẹ tún fi yẹn náà ṣe example. Nígbà tó ń kidnap, tó ń pa àwọn èèyàn, tó ń lé àwọn èèyàn lọ kúrò ìlú, tí ìlú da oró like play, like play, like play, like play, like play, ìlú mẹ́fà tó da oró tán, tí àwọn ọ̀dọ́ ìlú tí wọ́n dìde, tí wọ́n lọ bá governor, governor ní kó jẹ́ kóun lọ bá Sẹ́ríkì. Nígbà tí governor dọ́dọ̀ Sẹ́ríkì, kí ni Sẹ́ríkì ṣe? Sẹ́ríkì làwọn Miyetti Allah, àwọn tó jẹ́ pé family wọn ló dàlú láàmú, family wọn ló kógun jàlú, family wọn ló sọ ìlú dahoro, wọn làwọn ló máa ṣọ́ ìlú kí ìjọba ràbọ̀ fún wọn. Governor má ràbọ̀ fún gbogbo àwọn Miyetti Allah tó fà kalẹ̀.
Àwọn Miyetti Allah lọ́yẹ̀ ṣe wá sọ wípé àwọn ṣẹ̀ṣẹ̀ máa select àwọn ọdẹ táwọn bá fẹ́ kó bá wọn ṣiṣẹ́. Ẹ jọ, torí Ọlọ́run, ṣé Miyetti Allah ló yẹ kó ṣọ̀lù ni? Ṣé kìí ṣe àwọn family wọn ló dàlú láàmú? Àtijọ́ tí governor ti wá ra ìbọn fún wọn nílùú Ìlọrin, ẹ jọ, torí Ọlọ́run, ṣé wá dínkù? Àṣàtì náà wọ́n sì sá lọ nílùú. Aró òrókù, aró rẹ̀ dìyẹn ni gbogbo wọn ṣì wà. Inú ìlà ìlò ni gbogbo wọn ṣì wà. Ṣẹtìgájú ayé lóde. Ìdí nì tó fi jẹ́ pé àwọn ọmọ Yorùbá, a gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ dìde ká fìmọ̀ ṣọ̀kan. Gbogbo ẹlẹ́yàmẹ̀yà, gbogbo pálapàla, gbogbo ọ̀tẹ̀, ká stop ẹ̀, kí ìyá má bàa jẹ̀wọ́ wa, kí Fúlàní kó lè má ṣe kí ni, kó lè má dúnkokò mọ́ wa mọ́ nílẹ̀ Yorùbá. Alálẹ̀ ilẹ̀ Yorùbá gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀ ẹ̀, kò ní gbé ọ̀dàlẹ̀. Yorùbá nation, no going back. Àdéhùn jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Fáfàdé yìí, tẹ́ bá fẹ́ ra àgúnmu manpower, diabetes, jẹ̀díjẹ̀dí, ó ti wà o. Ẹ̀ Amity náà la wà, ẹ̀ Amity la wà, ààrẹ ibì kan ti jẹ̀díjẹ̀dí. Gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí tí ò lè jẹ́ kẹ́ jókòó dáadáa, gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí ti ròyìn lọ́pàá ẹ̀yìn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ get ara yín mọ́ látọwọ́ jẹ̀díjẹ̀dí, gbogbo ẹ̀yin tí jẹ̀dí ti pa nǹkan ọmọkùnrin yín, oògùn tẹ́ máa lò ó wà available, jẹ̀díjẹ̀dí. Bákan náà, oògùn diabetes fáwọn tó bá ní diabetes. Ṣẹ́wọ́gùn diabetes èyí, people were rushing it. Àwọn èèyàn kò wìtìwìtì, kò dilẹ̀ rárá, kò dilẹ̀ àtọ́làtọ̀. Ìṣẹ́jú ìṣẹ́jú là ń kó wọlé, torí pé kí ni, ó ń move gan, ó ṣiṣẹ́. Ẹ wo, òun náà ni mo pack sí ìbà èèyàn ló lélẹ̀ tí mo pack yìí. Mo fẹ́ lọ send ẹ̀ ní bí mo ṣe máa ń send ẹ̀ nìyẹn. Oògùn diabetes ojú àpá. Ẹ̀yin tẹ́ bá lárúgbó létí diabetes yọ lẹ́nu, àbí wọ́n tẹ̀ tí darúgbó diabetes ṣe wọ́n, ẹni kan wá try àgúnmu diabetes, àjẹbí iná. Bákan náà, ẹ̀yin tẹ́ bá ní àgúnmu manpower, ìyẹn náà wà tó máa jẹ́ kẹ́ lè ṣe kíni, kẹ́ lè gbádùn ara yín dáadáa, kẹ́ lè ṣe dáadáa, tó máa jẹ́ kẹ́ last long lórí obìnrin, tí kò ní sí pé bọ̀dá ṣe ṣúkẹ́ṣúkẹ́ kò dìde, tí ò ní sí yẹn níbẹ̀. Bákan náà, tí high blood pressure yẹn náà wà. Èyí tí bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, bàbá yín send any country, bàbá yín send ẹ̀ síbi adẹ́dẹ́bẹ̀ láyọ̀ àti àlàáfíà. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, ẹ̀yin tẹ́ bá wà ní Canada, tẹ́ bá fẹ́ walk wá sí ṣọ́ọ̀bù mi, ẹ máa bọ̀ wá sí 76 Wentworth Street, Amity downtown. Tẹ́ bá get address bẹ́ẹ̀ yẹn, ẹ lè Google ẹ̀, Lady K African Store. Tẹ́ bá Google ẹ̀, ó máa fún yín ní location ló máa gbé wá. Ẹ̀ Google ti gbé, ó wà ní Google. So ẹ Google ẹ̀, Lady K African Store, ó máa gbé yín wá sí ṣọ́ọ̀bù mi. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra àwọn lọ́fíńdà lóríṣiríṣi, gbogbo àwọn lọ́fíńdà tá à ń lò ní church, ìbáàjẹ́ ní Kérúbù, ìbáàjẹ́ ní Sẹ̀lẹ́, ẹlòmíì gan kò ń ṣọmọ Sẹ̀lẹ́, kò ń ṣọmọ Kérúbù, gbogbo àwọn lọ́fíńdà tá à ń lò yìí ló lo, àwọn mùsùlùmí gan lò, wọ́n fi ń ṣiṣẹ́. So èyí tẹ́ bá nídìí àwọn lọ́fíńdà lóríṣiríṣi, tó bá dẹ̀ yẹ pé àwọn tó ti ṣiṣẹ́ sílẹ̀ bá fẹ́, ó wà. Èyí tẹ́ bá dẹ̀ fẹ́ àwọn nǹkan tẹ́ lè fi ṣọpẹ́ ní ṣọ́ọ̀ṣì, bíi fọ́tò Jésù, agogo gbàlà, spiritual store wa is available, is inside there. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn nǹkan tẹ́ lè fi ṣọpẹ́ ní church, bóyá perfume lẹ fẹ́ fi ṣọpẹ́, bóyá frame, ìyẹn fọ́tò Jésù, fọ́tò Holy Mary àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ló wà. Agogo gbàlà ó wà. It's a matter of time náà, màá ní àwọn aṣọ pẹpẹ, màá láwọn sùtánà. Èyí tẹ́ bá fẹ́ ra sùtánà, gbogbo ẹ̀ náà ni mo sì máa ní díẹ̀ díẹ̀ ní, ṣùgbọ́n àwọn tó wà available tẹ́lẹ̀ ránṣẹ́, òun ni mo sọ fún yín yẹn. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra àwọn nǹkan tẹ́ lè lò fún àjò, ṣẹ́rí ilé ayé yìí, ó lágbára, ó lẹ́tìkẹ̀. Ayé tàwa yìí, ó ní agbára, ó lẹ́tìkẹ̀. Ẹni tó bá wá fi rẹ̀ sílẹ̀ tó, Ọ̀yọ́ ló wà. Ẹni tó bá dẹ̀ mójútó ara ẹ̀, òun ló mọ̀. Kò sí téèyàn ṣe fara ẹ̀ tí ò ní jèrè. Ẹlòmíì ó ti give up lórí ogun ayé ẹ̀ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo nǹkan tó halẹ̀ mọ́ wa yẹn, àdúrà lè ṣe. Àwọn ẹlòmíì wà gan bí o taṣẹ́ fún wọn, màá kàn fún wọn ní prayer point àti psalm: ẹ lọ ṣe báyìí, lọ ṣe báyìí, kẹ́dẹ̀ gbàwẹ̀ sí Jésù Olúwa wa mi. Wọ́n dẹ̀ ní testimony, wọ́n ní testimony. Gbogbo ẹ̀ náà kọ́ ni mo máa wẹ ọṣẹ, mo máa wẹ ọṣẹ. No, kì í ṣe gbogbo ẹ̀ náà lọ ṣe wíwẹ̀, kì í dẹ̀ ṣe gbogbo ẹ̀ náà ní òróró lílò, kò dẹ̀ ṣe gbogbo ẹ̀ náà ní gbogbo àwọn àjò gbogbo wà. Kì í ṣe gbogbo ẹ̀ náà ni àwọn àjò bí wà tó yẹ pé omi báyìí, o lè get ẹ̀ fúnra ara ẹ̀, kó dẹ̀ ṣàdúrà sí pẹ̀lú psalm, pẹ̀lú kọ́kọ́rọ́ tó dé, wàá dẹ̀ rí ìyanu Ọlọ́run. Wàá ṣe kí ni mo pè é? Wàá rí ìyanu Ọlọ́run. Ẹ má bínú, wọ́n ṣiṣẹ́ ní the other side ni.
Ibi ẹ wá affect ọ̀dọ̀ mi bíbà, wọ́n wá pack àwọn ẹrù wọn. So téèyàn dẹ̀ máa ṣe kiri, téèyàn máa rí ìyanu Ọlọ́run, téèyàn bá ti ṣe kiri, tó bá ti lò ó. So kì í ṣe gbogbo ẹ̀ náà ni ẹ máa tọṣẹ fún yín, máa ta kiri kan fún yín náà. Èmi ò ṣe bẹ́ẹ̀. Bí owó tó wó, bí owó tó wó. Ẹni tó rẹ̀ bá jọmọ́ kí n ta iṣẹ́ fún, máa ta fún. Ẹni tó bá dẹ̀ jọmọ́ kí wọ́n kọ́ sọ fún pé yá, ẹ kọ́kọ́ lọ ṣe prayer báyìí, ẹ ṣàdúrà báyìí, ẹ ṣe kọ́ báyìí, ṣe kọ́ báyìí, láì gba ṣíṣì lọ́wọ́ wọn. Tó bá dẹ̀ ṣe tán, tẹ bá ti wá ṣètò àwọn nǹkan tẹ bá rí ni kẹ wá ṣẹ̀ṣẹ̀ wá padà wá. Tó bá wá jọmọ́ kí fún yín níṣẹ́, máa fún yín níṣẹ́ tẹ bá lọ lò sí. Tó dẹ̀ ní testimony ayọ̀. Ẹlòmíì gan kò ní padà nídìí ọ̀rẹ́ òní nídìí kó lo iṣẹ́, tó bá padà sọ pé, "Ha, Lady K, nǹkan tóun ti bá tù láti jọ Ọlọ́run ni." Bá ṣe fi rán oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Èmi ò ń torí owó ṣe nǹkan láyé mi, torí owó máa tán, ọmọ ènìyàn ló máa kù. So gbogbo ẹ̀yin tẹ́ bá láwọn àdójúkọ, ẹ̀yin tó bá lè jẹ́ wípé kẹ́ lo ọṣẹ lọ́rọ̀ yìí jọmọ́, ọṣẹ wà available. Irú kí lẹ fẹ́ lò fún, gbogbo ẹ̀ wà bí ó wà. Ẹ spiritual store ní Canada ó wà. Bẹ́ẹ̀ ni, ẹni iṣẹ́ tẹ́ bá fẹ́, anything, ẹni iṣẹ́ náà tẹ́ bá need, anything tẹ́ bá face, ẹ jẹ́ ká jọ fi ètò àdúrà ká fi ṣe kíni, ká fi ṣẹ́ ogun ẹ̀. Ọ̀nà tó dí máa là, ìyanu á ṣẹlẹ̀, gbogbo òkè ìṣòro yẹn á di pẹ̀tẹ́lẹ̀. Ẹlòmíì ó máa fojú commonize kankan, tó fojú commonize yẹn ló dẹ̀ máa ṣiṣẹ́ fún un. Bẹ́ẹ̀ ni, èmi tí wọ́n tó sọ fún mi pé Lady K, tó bá sọ fún mi pé kíní máa ṣiṣẹ́, mo kàn try ẹ̀ wò ní o. Mo bẹ́ ṣe ní pé ṣé mo ní gbàgbọ́ tí mo ní yẹn, gbàgbọ́ mi dẹ̀ rọ̀ mọ́, and that is it. So mélòó la fẹ́ kà, mélòó testimony? So gbogbo ẹ̀yin tẹ́ bá ní the anything spiritual items, anything tẹ́ bá need láti lò fún spiritual, tẹ́ rí wípé yes, ẹ need ètò àdúrà láti lò, ó wà available ní 76 Wentworth Street, Hamilton downtown. Ẹ̀yin tẹ́ bá fẹ́ walk in wá, bisimilahi, ẹ walk in wá, kò sí wàhálà, kò sí bójúbójú bẹ́ẹ̀, kò sí nǹkan òkùnkùn níbẹ̀, kò sí kan má jẹ agbọ́n má jẹ àyè, kò sí nínú ọ̀rọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. So bó ṣe jẹ́ nìyẹn. Tó bá lè jẹ́ pé àwọn wig náà lẹ fẹ́, ó pọ̀, ó yapa lóríṣiríṣi. Àwọn woman hair lóríṣiríṣi wà, àwọn braid lóríṣiríṣi wà, àwọn Ghana weaving lóríṣiríṣi, gbogbo ẹ̀ ni mo ní. Tó bá dẹ̀ jẹ́ àwọn set of jewelries, gbogbo ẹ̀ ló wà. Tó bá dẹ̀ jẹ́ àwọn purse náà, ó wà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K. Ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́ àti àǹfààní àti wá sọ́dọ̀ mi, ẹ pè mí ká jọ ṣe video call, màá bá yín send ọjà yín, màá bá yín send ọjà yín. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn aṣọ ọkùnrin náà lẹ fẹ́, àwọn aṣọ ọkùnrin ti dé lóríṣiríṣi, àwọn àdìrẹ, àwọn beautiful àdìrẹ tàwọn ọkùnrin. Màá display gbogbo ẹ̀ bóyá ọ̀la, bóyá ọ̀la ṣá, màá ṣá display ní wọn ṣá. Màá wá time, màá fi ṣe fídíò fún display, màá display na ọjà so that ẹ lè rí wọn. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ ẹ tọ́ notification bell. Ilẹ̀ Yorùbá gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀ láìṣe Èdùmàrè. Àjọ rí ire àti àánú gbà, ògo wa àjọ búyọ. Ìbànújẹ́ kéré ó tóbi kò ní wọlé tọ̀ wá o. Ẹ ṣé gan, ire o,